Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà tún ní Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi náà ni mo tún ṣe sàlámù àlékún. Fúlàní ti fẹ́ gbalẹ̀ Yorùbá tán. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Fúlàní tún ti gbọ̀nà ẹ̀bùrú yọ. Wọ́n ti gbọ̀nà ẹ̀bùrú yọ, wọ́n ti gbọ̀nà ẹ̀bùrú wọlé sí ilẹ̀ káàárọ̀ òjíire. Fúlàní, wọ́n ti gba ọ̀nà ẹ̀bùrú. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ a máa ń sọ wípé àti ilẹ̀ Haúsá òun làwọn Fúlàní, ẹ má bínú o, ni wọ́n ti máa ń wọlé sí ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n nísìn, ilẹ̀ Yorùbá gangan ni wọ́n sọ di ojú ọ̀nà tí wọ́n wá ń gbà wọlé. Ilẹ̀ Yorùbá gangan ni wọ́n ṣe kíni, ni wọ́n sọ di ojú ọ̀nà tí wọ́n wá ń gbà wọlé, nítorí wọ́n ti mọ̀ wípé àwọn ti dé tán láti kógun ja ilẹ̀ Yorùbá. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ shine eyes yín. Wọ́n ní kokoko là ń rán fadití. Ẹ gbọ́ gbogbo nǹkan tá à ń bá yín sọ. Ẹ má kọ tí etí ìgbọ̀nyà bí ọlọ́ṣẹ́ pa òwe yẹn, mi ò mọ̀ sọ dáadáa. Ẹ má kọ sọ̀rọ̀ tó wà lẹ̀ kí Fúlàní má bàa kó wa lẹ́rú. Ẹ jọ, ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ jẹ́ a gbọ́ bó ṣe wọlé. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká gbọ́ bí Fúlàní ṣe wọlé. Mo wá fìyọ́nú Olódùmarè bẹ̀yín, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi share ẹ̀. Fúlàní ti kógun wọlé. Ó yá, ẹ jẹ́ a jọ gbọ́.
Independent. Àkókò ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má dúró nígbà tí Fúlàní máa ká wa mọ́, tí wọ́n máa wọlé máa pa wá lọ́sàn-án, tí wọ́n tún máa wọlé lọ́gànjọ́ òru, máa dú ìran Yorùbá bí ẹni dú ẹran. Mo tún lórí ọ̀fẹ́ lẹ́ni láti rìn lọ sí etí bọ́dà wa. Àwọn ọmọ Fúlàní ń wọlé pẹ̀lú tírélà wọn tí ọlọ́pàá ò lè dá wọn dúró, tí àmì ò lè dá wọn dúró.
Ṣé gbọ́?
Ẹ̀jẹ̀ abira wa léèrè, níbo náà wọlé sí ní ilẹ̀ Yorùbá? Ṣé ó dìgbà tí wọ́n bá ká wa mọ́ ká tó mọ̀ wípé eku ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ara rẹ̀ ewu ni? That is why we need our independence. Our independence is our identity. Láìsí independent wa, ẹ gbàgbé ẹ, ìran Yorùbá ò ní identity. Torí èmi àti ìwọ, majority ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ kàwé dáadáa, ẹ̀ ń rí. Mo wọnú history kan nígbà tó ṣe document ẹ, wọ́n ní Nàìjíríà speak Fulani Hausa language. They did not mention the Yorùbá language. Wọ́n ní Nàìjíríà o, èdè tó ń sọ níbẹ̀ ní èdè Fúlàní, èdè Haúsá. Wọ́n pè papọ̀ Fúlàní Hausa language. Ìyẹn ni wípé nínú Nàìjíríà, they did not recognize the Yorùbás. Àbí tá a bá ń tẹra wa jẹ pé ẹ̀yà Yorùbá, ẹ̀yà Ìgbò, ẹ̀yà Fúlàní, nígbà tó bá fẹ́ gbé Yorùbá mọ́ra tán, wọ́n á ní Wàsóbíà. Ẹ máa tẹra yín. Ẹ lọ wo kíní ẹ dáadáa, ẹ Google ẹ. Ẹ̀yin tẹ́ mọ̀ bó ṣe ń Google, tó bá ti gbé Nàìjíríà síta, wọ́n á kọ language Fúlàní Hausa language náà máa kọ́ bẹ̀, wọ́n á gbé Yorùbá. It is mean that we did not have independence. That is why I say that our independence is our identity. Tá a bá ní òmìnira wa, tó bá jẹ́ orílẹ̀-èdè Yorùbá ni, wọ́n á kọ Yorùbá language. Kò sẹ́ni tó lè lọ sí British lẹ́nìí, tó bá kọ British síwájú, wọ́n á kọ English language. Àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá lọ sí Amẹ́ríkà, wọ́n á kọ Latin America, Latin language lẹ́pẹ̀ẹ́. Tó bá lọ sí France, wọ́n á kọ French. It is because the identity independent táwọn ní, ó mú wọn mú identity wọn jáde. When the Yoruba did not have independence.
It is not possible to show our identity out. Èdè tí Fúlàní fi ń tẹ̀ wá bó ṣe wù wọ́n nìyẹn. Mo sọ fún yín sà, mo lọ, mo lórí ọ̀fẹ́ àti lọ sí side Ọ̀yẹ́. Mo kọjá Ọ̀yẹ́ sí ìlú Péjú lọ́hùn-ún. Ó kù díẹ̀ kí n dé Ìkọ̀lé ni mo wá rí àwọn tírélà yẹn tó ń bọ̀. Mo wá bá a nígbà tó dọ̀dọ̀ mi, ó wá jẹ́ Dangote. Mo wá túbọ̀ sí kínákó our beautiment, our stone glass, glass stone wa, àwọn òkúta tó máa ń ní tá a máa tẹ́tẹ̀ lè máa wo ara yín bẹ̀. Dangote Kẹ̀tí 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 kẹ̀tí.
Ó ń káṣọ ni o.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti lọ́balọ́ba wa dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wọn ń wọlé sí ilẹ̀ wa lójoojúmọ́. Ẹjẹ́ àbí wọ́n léèrè pé iṣẹ́ wo náà wá ṣe lọ́dọ̀ wa, torí ibi tí iṣẹ́ bá wà lènìyàn máa ń sá lọ. Àwa táwa nígbà yìí kan pariwo pé kò síṣẹ́ ń lù, kò síṣẹ́ ń lù. Tẹ́ ẹ bá dẹ̀ rí wọn tó bá wọlé bíi 200 lẹ́nìí, tó bá máa dọ̀la ẹ̀ wá bí tó wọlé sí ẹ̀ ní rí wọn. Yóò bá ewu ń bẹ lóko lóńgẹ́ o. Yóò bá ewu ń bẹ lóko lóńgẹ́. Nírú àkókò yìí, agbẹ́dọ̀ dìde. Ẹ má jẹ́ ó dìgbà tí ẹ bá ní ìrírí Nàìjíríà kẹ́ ẹ tó mọ̀ pé Nàìjíríà ilé ikú ni. Ẹ má dúró dìgbà tẹ́ bá rí ìrírí Nàìjíríà kẹ́ ẹ tó mọ̀ pé lóòótọ́ àti lódodo ìran Yorùbá gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà bá payé lọ́mọ kẹ́ ẹ tó mọ̀ wípé ilé ikú ní Nàìjíríà. Ẹ má dúró dìgbà tí Nàìjíríà bá ka eyín ọ̀kan yín kẹ́ ẹ tó mọ̀ wípé igbó àìwọ̀ ní Nàìjíríà jẹ́. This is time for me and you to fight for our independence so we be able to show our identity. Yorùbá àní identity kan nínú Nàìjíríà. Ẹ ohun tí mò ń sọ, ìtẹ́ bá fẹ́ jẹ́ irọ́ mi, ẹ lọ sórí Google àbí ẹ kọ Nàìjíríà, kẹ́ béèrè language. Immediately ló máa gbé Hausa Fúlàní pé they are speaking Fulani Hausa language. There is nothing like a Yorùbá there. Àwa ọmọ onílé ọlọ́nà, àwa di gbàǹtú ẹ̀yọ̀ lọ́wọ́ Fúlàní. Mo tún rí ìròyìn kan lẹ́nìí, mo wá ní why, ṣé ká sọ pé àwọn kábíyèsí wa lọ dúpẹ́ lọ́wọ́ Buhari ni pé o ṣe bó ṣe pa àwọn ọmọ wa nígbà tó wà lórí oyè? Over 29,000 Yorùbás làwọn Fúlàní ká mọ́lé tán pa nípakúpa. Kì í ṣe pé wọ́n pa wọ́n ní ilẹ̀ Haúsá o, ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ bàbá wọn, lórí ibùsùn wọn, nínú oko wọn. Fúlàní pa more than 29,000 Yorùbá. Àwọn ọba wa bí Ọ̀ọ̀ni of Ifẹ̀, àwọn ọba wa bí Ọwá Orí Ọ̀tún, àwọn ọba wa bí Ajérò, àwọn ọba wa bí Alára ọtí Ẹ̀pẹ̀, wọ́n gbéra wọn náà lọ kí Buhari ní Daura. Kí ló dé tẹ̀yin bàbá wa tẹ̀ ń ṣe báyìí?
Ọlọ́ba bẹ Tinubu ni.
Ṣé ká sọ wípé ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Buhari ni pé o ṣe o, over 29,000 ọmọ wa tó pa? Ṣé ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Buhari ni?
Wọ́n lọ kí ni, wọ́n lọ bẹ́ẹ̀.
Bó ṣe allow àwọn ọmọ wọn to invade our land.
Wọ́n lọ bẹ́ẹ̀ ni. Buhari ti fẹ́ tó àṣírí Tinubu.
In our father's land. Ewu ń bẹ lóko lóńgẹ́.
Ẹ jẹ́ sáré báyìí fi àjàsà síbẹ̀ yẹn. Àwọn bàbá wa lọ bẹ Buhari ni lílọ tí wọ́n lọ, because Buhari ti jáde sí pẹ̀lú àwọn sọ̀gbẹ́, wọ́n ti tú àṣírí Tinubu. Pẹ́pẹ́yẹ ti fẹ́ pọmọ, wọ́n ti fẹ́ sọ̀kò sí gíláàsì Tinubu. Tó ṣẹlẹ̀ nìyẹn, wá raṣọ ready to wear.
Jésù tẹ́tẹ́rẹ́. Let us embrace our independence. PDP did not have any good thing to offer you. APC did not have anything to offer you. Labour Party, they did not have anything to offer you. Those present politicians, they are all notorious armed robber.
It is mentality of Nigeria ló kó sí everybody wọn lórí. Wọ́n mọ ohun tó dára o. Èyí tó bá ṣe tó dára nínú wọn, ẹ̀yin máa ń rí bí system Nàìjíríà ṣe ń fi irú wọn gbá free kick out pé ìwọ fẹ́ kó bá wa, aláfẹ́ sọ àwọn ènìyàn di àlùmọ́jẹ̀rí, ìwọ wá lọ ń ṣe tó dáa fún wọn. Èyí tó bá nínú orúkọ mi, mi ò gbọdọ̀ orúkọ mi jẹ́ náà àtórí owó. No, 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 I'm here to serve. Mo rí senator lẹ́kìtì nígbà tí wọn ò jẹ́ ó lo kọjá ọdún kan torí pé ó ń serve àwọn ènìyàn. Gbàrà bó ṣe wọlé, ó kọ́ ọ́fíìsì. Kò tí bó ṣe declare kó wọlé ló ti lọ kọ́ ọ́fíìsì sínú sílùú ẹ̀. Every 3 3 months ló máa ń wá. Ẹni tètè bá ti wá bẹ́ẹ̀, á ní ká máa drop ẹ̀ sọ́fíìsì òun, ká máa drop ẹ̀ sọ́fíìsì yẹn. Ó gba secretary ń bẹ̀ tán túbẹ̀ ṣe dáadáa, tó ń sọ owó tó dáa fún wọn. Gbogbo report yẹn tó bá ti dé, tó bá ti kà á, ló yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn ò tó lò kọjá one time yẹn, one tenure. The Nigeria corruption system ó fi gbá free kick out ni. That is why I say it's not our fault. The system of Nigeria is killing the Yoruba every blessed day. System wa ló, system Nigeria ló ń gba ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá, tó ń sọ Yorùbá di ẹni tí ò ní kankan mọ́. Bí mo ṣe ń bọ̀ tí mo padà dé sí Adó, Adó lèmi gbé. Àrà tẹ́ ẹ fi bọ́dà wa Délé Fátòrò tí Fárótìmí dá, ẹ sì lè wá bá wa dá ìlú ṣáàṣìwé ìdẹ̀jà pé mo fẹ́ di councillor. Bàbá yìí wá pàdé mi nílé epo pé ẹ bàbá Èkìtì, jọ̀ọ́, iṣẹ́ tẹ̀ ń ṣe mo like ẹ̀. Èmi náà máa sọ̀rọ̀, mo ti ní ulcer ní oògùn tó bàbá yẹn ń lò fún ulcer tó dé jáde síta. Olódùmarè, ṣèbí ẹni tí ò jẹun. Bàbá tí mo pè ní bàbá yìí kò tí ì pé, kò éèjì ọtí kọjá 62. Mo wá rántí pé gbogbo wa mà ti fẹ́ ní ulcer tán lọ́wọ́ ebi. Ọmọ Ọmọ eléegun wa wá jẹran, ọmọ aláṣọ wa wá kú àkísà.
Ṣé ẹ gbọ́?
Wọ́n dẹ̀ tún fi, wọ́n tún fi pàǹdà, wọ́n fi ń gba gold dànù lọ́wọ́ wa. This is time to fight for our independence. We need that independence kí ògo Ọlọ́run kó lè kú jáde lára wa. We need that independence kán lè mọ̀ pé lóòótọ́ lódodo àwa gangan ní ìmọ́lẹ̀ Áfíríkà. We need that independence kán lè mọ̀ pé àwa gangan gangan lóòótọ́ ògo dúdú lágbàáyé, not only Africa. Màmá mi olóko ṣe Abigail àìná yọ wẹ́kọ̀ mami, ojú òní tì yín. We need that independence. Ṣé àrà tí Fúlàní ń dá lọ́dọ̀ wa, àwa lè dá lọ́dọ̀ wọn? No. Bí àrà tó wù wọ́n náà ń dá lórí ilẹ̀ wa, ohun tó wù wọ́n náà ń ṣe. Bàbá kan sọ fún mi pé láàrin inú oko àwọn ilẹ̀ tí àwọn jogún lọ́wọ́ àwọn bàbá wọn, ó lóun máa ń gbébọn kó lọ pa ẹran. Nígbà tó máa dé àárín inú igbó yẹn, lòkú dédé ń gbọ́, ó lóun dára gọnù dákẹ́. Tó bá jẹ́ pé ẹni tó rìn tó ń kọrin ní ibẹ̀ náà máa pa sí. Ó ní wọ́n ti pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ tó ti pa àti bàbá tó ti ń gbénu igbó.
Ṣé ń gbọ́ o?
Can Yoruba do it in North? The answer is no. The answer is no. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, we need our freedom. We need our freedom. Tí bàbá Akíntóyè bá lè sọ pé no going back, tí ọmọ Adéyẹmọ sọ wípé orílẹ̀-èdè wa ya máa gbà ní, orílẹ̀-èdè wa ya máa gbà á. Ṣé ẹ mọ̀ pé fídíò tí mo kọ́kọ́ ṣe, mo ti jíṣẹ́ ọmọ Adéyẹmọ fún yín pé no going back ni. Where is Yorùbá identity? Torí gbogbo ẹ̀ ní Nàìjíríà ti gbà lọ́wọ́ wa. Kí ni wọ́n ṣe lórí ilẹ̀ wa? Àwọn ọ̀dọ́ wọn, they want to use their youth to fight us. Wọ́n gbọ́n, they have agenda. Èrèdí tó fi ń da àwọn ọ̀dọ́ wọn wá sọ́dọ̀ wa nìyẹn. They have agenda.
That is why tó fi ń kó àwọn ọ̀dọ́ wọn. Ẹ lọ máa bá wọn bẹ̀, ẹ lọ máa bá wọn. Wọ́n gbọ́. Let me give you one example that kí ìran Yorùbá ká lè jí kúrò lójú oorun pé ewu ń bẹ nínú oko Nàìjíríà. That is why ká tètè ṣe kí ni, ká get out. Tẹ́ ẹ bá gbé ọlọ́kadà wọn, not only Èkìtì yẹ, mo ti dánwò lóńdó, mo ti dánwò lọ́ṣun, mo tún lórí ọ̀fẹ́ àti dánwò ní Ìbàdàn, the same thing. Agbègbè kan wà ní Èkó, ní Ìkòròdú sáì. Ṣé Ìkòròdú ni? Yes, ní Ìkòròdú, wọ́n ní wọn bí ọmọ Yorùbá kó gun ọ̀kadà mbẹ̀. Tí ọmọ Yorùbá bá gun ọ̀kadà mbẹ̀, Fúlàní máa gba ọ̀kadà o. Láyé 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 Buhari, mi lè sọ ti sí yìí o. Tẹ́ ẹ bá wá gbé ọ̀kadà ọmọ Yorùbá, tọmọ Yorùbá bá wá sọ fún yín pé òun máa gba 800, 1,000, one two, tẹ́ bá wá bọ́lẹ̀ lórí ẹ̀, tẹ́ bá wá gun ti Fúlàní ọ̀tá Haúsá, tẹ́ bá sọ pé, "How much?" Á ní, "Let's go, ọ̀gá mi, don't worry, let's go." Tó bá ń gbé yín lọ, tí ẹ̀ ń gbé pọ̀ yìí kiri pé bíbá ẹni bí a tẹ́ bá ti wá ní bíbá ẹni, tó bá dúró pé èlò, how much your money o, ọ̀gá, ọ̀gá, how much you wan pay, ló máa bí léèrè. Ẹ̀yin ẹgbẹ́ 500, ọ̀kẹ́ ẹgbẹ́ 400 lé lọ́wọ́, ó máa gbà ní.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wá bí léèrè pé a A ní, "You don help me no road."
Kò sí lẹ́nu nǹkan tó ń sọ yẹn.
Wọ́n ń dọ́gbọ́n ya map gbogbo ilẹ̀ Yorùbá níbi tá máa gbà yọ sí wa. Mo sọ ní lánàá nínú ọ̀rọ̀ mi, bàbá kan ní kí n má sọ bẹ́ẹ̀ máa. Mo ní gbogbo ilẹ̀ Yorùbá náà ní sábó sí, náà ní ọjà sí, tó jẹ́ pé ọmọ Yorùbá kò lè pàtẹ́ ń bẹ̀. Tí ọmọ Yorùbá yẹn bá pàtẹ́ ń bẹ̀, yóò kàn dé inú yọ̀. Can we do it in North? Ṣé ọmọ Yorùbá lè pàtẹ́ irú ẹ̀ ní onílé Haúsá, ní Sokoto, ní Kaduna? We need our independent identity. Wa ti sọnù, most especially àwọn táwa lé. But tẹ́ bá wo àwọn ọmọ wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn ìyá wa tó lórí ọ̀fẹ́ àti sá tí orí bá wọn ṣe tó tàkà tó kò nínú hellfire Nàìjíríà, they will not show that identity. Ó kàn wá jẹ́ tó ń dunni lọ́kàn ni pé identity yẹn, wọn ò wá rí lò, wọn à ní wá rí lò fún ilẹ̀ bàbá wọn. Yorùbá, we need that our independent. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí, ẹ má jẹ́ ó já. We need our independent. Gbogbo ohun tó jẹ́ ọrọ̀ ajé wa pátápátá. Èyí ni mo tún rí BUA, wọ́n ní company cement ọmọ Fúlàní míì tó ní BUA, bóyá BUA náà ni BUA Cement. What are we doing, the Yorùbá? Ṣé wọ́n kó ọpọlọ wa sápò ni? Ẹ̀wọ̀n tí bàbá mi sọ ń sìn, Babátúndé Ọlátúnjí, ó ní they have take over ọ̀kadà business in Lagos State. Ṣé wọ́n kó ọpọlọ Yorùbá sápò ni? Ẹ gbọ́, tí àwọn bàbá wa bá ti àwọn Afẹ́nifẹ́re bá láwọn ò fẹ́nifẹ́re mọ́, ṣé àwa tún àwa fún ara wa, ṣé a ò tún lè fẹ́re fún ara wa ni? If our leaders say that they cannot fight for us, ṣé àwa fún ara wa ò lè, a ò tún lè jà fún ara wa ni? Mo rántí ọjọ́ tí èmi ń bọ̀ láti Èkó, tí mo kọjá Redeem, tí táyà mọ́tò dédé dìbọn gbọ́ù, tí ò dẹ̀ ń sayé onífóònù, tí ò sí nǹkan tó ń pè ní fóònù. Mo park mọ́tò ń bẹ̀ lọ́wọ́ ìrọ̀lẹ́ pátápátá ní ibẹ̀ nílẹ̀ ṣubú, ibẹ̀ la sùn. Ọlọ́kadà kan ní ìdájí ló wá gbé mi tó ní ká lọ ra táyà. Ṣé ènìyàn lè ṣerú ẹ̀ lẹ́nìí ní Ìbàdàn, Lagos Express Road? Tí ò bá jí àárọ̀ ọjọ́ kejì, ọ̀tọ̀ níbi tó rí máa wà, ọ̀tọ̀ níbi tẹ́tẹ̀ máa wà. Yorùbá ò bomire fún ìran Yorùbá mórí. Nàìjíríà fi Yorùbá gòkè àgbà tán, wọ́n wá ń yẹgi mọ́ wa lẹ́sẹ̀. Àwọn ọmọ ológo wa, wọ́n wá. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan rí, Èyí tí ìran Yorùbá rúbọ fún Nàìjíríà ó tó gẹ́. Èyí tí ọmọ Yorùbá ń rúbọ torí Nàìjíríà ó tó gẹ́. Gbogbo ẹbọ tí àwọn bàbá wa fi gbogbo ayé wọn rú fún Nàìjíríà, àwọn ọmọ Yorùbá àjèrè ẹ̀. We need our independence. This is time for us to fight for our independence. Nàìjíríà sọ wá di èrò ẹ̀yìn lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí irú wa funfun tó kì í ṣọjọ́ orí. Ìyà àti ìpọ́njú àti òṣì ni tí ò dẹ̀ yẹ kí ìran Yorùbá ó nípa àti ìpín nínú ìyà, ìpọ́njú àti òṣì bí Ọlọ́run ọba mi ṣe ṣe tó yẹ kó ṣe fún wa.
Ẹ bá mi máa ṣí ètò.
To scatter the Yorùbás.
Ẹ jọ̀ọ́ o, ẹ wá ra aṣọ ọdún.
Ẹ mọ̀ pé divide and rule yẹn náà lò lọ́dọ̀ àwọn olóṣèlú wa. Táwọn olóṣèlú máa dórí òṣèlú tán, wọ́n á ti lọ rú, wọ́n á ti lọ múlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní lókè. They come back and became our enemy. They want to turn the Yorùbá to almajiri. Tí àwọn bàbá wọn ò tí wọn ò sọ wọ́n di àlùmọ́jèrè. Everybody in Yorùbá land become a beggar. Ẹ lọ sí bus stop. Not only Èkìtì yẹ, not only Ọ̀ṣun, not only Kwara, not only Kogi, not only Ondo, throughout the Yorùbá land. Ẹ wá máa wú oríṣiríṣi system táwọn ènìyàn fi ń tọrọ bárà. Wàá gbọ́ àdúrà míì, wàá tún wẹ̀yìn pé irú àdúrà yóò gbẹ́dọ̀ lọ.
Wọn ò gbọ́dọ̀ ṣàdúrà yẹn lásán.
Problem. Let us fight for our identity. Ó ti sọnù mọ́ wa lọ́wọ́ nínú Nàìjíríà. Ẹ má jẹ́ ó dìgbà tí àwọn ará bíbá bá cage wa tán. Lóòótọ́ lódodo náà ti cage wa, and this time around we have opportunity to break that cage. Àfi tá a bá máa parọ́ tọ́ra wa. We need our independence. This time around, Yoruba must be free. Let us embrace freedom for the Yoruba race. Àwọn ará bíbá yìí
Ẹ wá ra aṣọ o, ẹni bí mo ṣe gbogbo ẹni tí mo ń tún ìmọ̀ túká o. Ẹ ṣàánú ajé o.
Kan lẹ́nu láti Kaduna, owó tó kó síwájú.
Tí bá tú ẹ̀ ní mo tó wà ńbẹ̀.
Boko Haram money. Àrà tó wù wọ́n náà fowó dá. Ẹ gbọ́ nígbà tí kan nínú wọn jáde síta pé you fight Boko Haram, you fight herdsmen, you fight North. Àwọn àgbà wa dẹ̀ ìlànà lẹ̀, wọ́n dẹ̀ ń wòran torí owó tó máa fi yín lẹ̀ sáyé lọ. Owó àsọ̀rọ̀ owó tó máa fi yín lẹ̀ sáyé lọ. Àwọn ń ṣiṣẹ́ kí ọjọ́ ọ̀la wọn pé nígbà táwọn bá lọ tán nínú sàárè wọn, ká máa gbọ́ pé Fúlàní ti conquer gbogbo ilẹ̀ Yorùbá. Iṣẹ́ tí gbogbo àwọn Fúlàní yẹn ń ṣe nìyẹn. Ẹ wo gbogbo bill tí Bọ́lá Ahmed Tinubu náà sí wọn. Wọ́n sọ pé no.
Ó reject ẹ̀.
Fight north, ọ̀tá north ni, ṣùgbọ́n títọ́ Bọ́lá Ahmed bá ṣe tó bá máa rọrùn fún wọn, á di ọ̀rẹ́ wọn.
50 50 million ló máa ń gbé lọ fún wọn.
Èyí tó yẹ kí àwọn àgbààgbà títí wá sọ pé no, èyí tẹ́ kó ìran mi lẹ́rú ó tó gẹ́, káwọn náà máa ṣètò kán dìde pé let us take our land back. Irọ́ o, owó làwọn ń lé kiri. Tó bá ti gbowó lọ́wọ́ Fúlàní, àrà tó bá wù Fúlàní ló fi ọmọ Yorùbá dá. Tí àwọn olóṣèlú wa ò bá rí títí wa rò, ṣé kò yẹ kí àwa gan orí ti tara wa rò? Táwọn olóṣèlú ò bá rí títí wa gbọ́, ṣé kò yẹ kí àwa náà rí ti ara wa gbọ́? Ewu ń bẹ lóko lókè, mọ́ pariwo ntí àwa ń rí kì í ṣe ohun tó dára. Every bus stop ní ìlú Adó tí mo wà, ilẹ̀ máa bá Fúlàní. Èyí tí ò bá ṣe, èyí tí ò bá ta watermelon, á lóun tata. Èyí tí ò bá tata, á lóun ṣe tíì. Irọ́ dẹ̀ náà pa.
Ó ń wọlé wò.
Tẹ́lẹ̀ àwọn ọ̀gá bá ti lè wíṣù fèrè báyìí, we are in bondage. Moreover, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Èkìtì, tẹ́ ẹ dẹ̀ tún jẹ́ ọmọ Ọ̀ṣun, Ọ̀rọ̀ tí mo bá sọ yìí, ẹ lọ wádìí dáadáa. 95% of watermelon, cucumber tí àwọn Fúlàní yẹn tán ń tà fún yín tàbí tán kó lọ sí Èkó, tí èmi fojú mi méjèèjì rí, is from Ìsẹ̀ Èkìtì àti Èmùrè Èkìtì. Lẹ́yìn ìgbà yẹn, tẹ́ bá kọjá ìlú yìí, tó bá kù díẹ̀ kẹ́ ẹ dé Ìkirè, ẹ máa rí tán kó kíní ẹ̀ jáde nínú igbó. Wọ́n ti wá rí pé ilẹ̀ wa dára, kò ní ní fertilizer. Wọ́n ru ara wọn bọ̀. They want to use their own kọ́nikọ́ni to take over the land. Ah, Yorùbá, ẹ má jẹ́ ó dìgbà tí ẹ̀jẹ̀ Yorùbá bá tún bẹ̀rẹ̀ sí í ṣàn. Èyí tí ẹ̀jẹ̀ Yorùbá ṣàn ní Ìgàngán, Ìbàràpá, ó tó gẹ́. Let us fight for our freedom. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa ó dàbí pé à ń torí ọ̀jà ajá ọ̀jà níta lè ń jà ní ẹ̀yìnkùlé òun. It is time for me and you to embrace our freedom. It is time for me and you, that identity tó ti sọnù máwọn bàbá wa lọ́wọ́, láti wárí. Torí èyí kan, torí ọ̀la ni. The Fúlàní, kò sí tó kàn wọ́n o. Wọ́n ti capture àwọn bàbá wa, the Afẹ́nifẹ́re. Wọ́n ti capture àwọn ọba wa. It is me and you, we fight for them. Àwa la máa ṣe deliverance fáwọn bàbá yẹ, àti tá a bá ń parọ́ tara wa jẹ. Ṣèbáwọn ọba wa bíi mẹ́rin ló gbéra ń sìtẹ́ lọ kí Buhari ní Daura pé thank you o fún àwọn ọmọ wa tẹ́ ẹ̀ ń pa nípakúpa o. Mi ò ní tẹ́ lọ sọ bí èmi ṣe rò ní o. Àtàwọn méjì tẹ́ tún pa.
Àlọ́ lọ bá Buhari.
Ní Kwara State.
Á lọ bẹ̀bẹ̀ ni kó má bàa ti Tinubu jẹ́.
Ìjọba la borí wípé ọmọ Yorùbá pa ẹ́ Nílẹ̀ Haúsá.
A ti gbé news yẹn jáde.
Ìjọ wo la gbọ́ rí? Ẹ já mi lóhùn. Ìjọ wo la gbọ́ rí pé ọmọ Yorùbá pa emir ní North? Àfàwọn ọba wa tó ń dá dùbúlẹ̀ nígbà tí èèyàn bá dá màálù dùbúlẹ̀, tó ń kí ọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn. Is it not a shame? Is it not a shame for our leaders? Ṣó dìgbà tí Yorùbá bá di tó bá di ẹni àná? Àwa mọ̀ èròǹgbà yín. Ẹ ti sọ fún wa pé politics, it is a game, it is a game, àbí politics is a game, game ni. Ẹ bá yé wa ń gbá game ni. That is why ní ọ̀rọ̀ Yorùbá òbí tí yóò ní òfin jẹ́ nǹkan kan lójú yín. All our senators, our rep, ẹ tí ẹ lè pé àjọ tó ní ìrònú pé àwọn ọmọ Fúlàní tó ń dà sórí ilẹ̀ wa yìí, tá à ń pariwo lójoojúmọ́, tá à ń pariwo, tá à ń pariwo pé níbo náà ń wọlé sí. Ohun tí òjò ká yín lára ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá tẹ̀ ní pé ẹ gbọ́lidé bẹ́ẹ̀ bá jókòó sábùjá, Amẹ́ríkà, Canada, London, South Africa, ìwò ẹni àmọ̀rí ìbáàkú lẹ́ fi ayé wa ṣe. This is time for the Yorùbá to stand up for our independence. Orílẹ̀-èdè Nàìjíríà, ilé ikú ni o. Those people who are governing Nigeria today know that Nigeria is finished. It's not a country. That is why the Yoruba must stand up. Yoruba must independent nation. Ẹ jáde dé, ẹ̀yin ọ̀dọ́. Ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ̀. Ẹ jáde dé kájà fún ẹ̀tọ́ wa, torí èdè kan, torí ọ̀la ni o. Àwọn tó fẹ́ kó wa nípa pẹ́mọ́ra yìí, àwọn ọ̀dọ́ wọn náà fẹ́ lò. Ẹ lọ wo àwọn ọ̀dọ́ tó kó AK-47 lé lọ́wọ́. Those who are called AK Miyetti Allah ni o, Boko Haram ni o, they are young young boys. They are young young boys. I repeat it, They are young young boy. They want to deal with Yorubas. They are already surround our land. Don't let us deceive ourselves. This time around, we must wake up. The Yoruba must wake up and fight for our freedom. Ọgbọ́n dẹ̀ ń bẹ lórí wa. Ọgbọ́n tá a níyẹn, má jà fi ṣe jàmbá ara wa. Ọgbọ́n ń bẹ lórí wa.
Damask, Damask.
Ọgbọ́n tá a níyẹn, má jà fi ṣe tánà di ara wa. Let us use that ọgbọ́n to face our enemy.
Damask, Damask.
Àwọn bàbá wa ló bẹ́ wọn lẹ́yìn. Àwọn bàbá wa ló kọ́ wọn wé. Àwọn bàbá wa ló lànà fún wọn. Èyí lásán tó láti dojú ìjà kọ wọn, to say no to them. Ẹ tún bí mí léèrè tàbí kẹ́ tún lọ wádìí mi pé bàbá Èkìtì tún parọ́ kan. Ṣàṣà ní ìlú tẹ́ máa dé nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní bá Fúlàní bẹ̀ tí ń gbé bẹ̀. Ọ̀pọ̀ ìlú mi wọ́n ti take over. Àgọ́ dabúlé mi wọ́n ti gbabẹ̀ lọ. Ọdún yìí ni mo gbọ́ pé Fúlàní ti ń ṣe kòkó táwa ò gbọ́rí nígbà ayé bàbá wa. This time we must wake up. Don't believe in any politician to now. Now, don't believe in any politician. Tọ́ba náà fẹ́ ṣe tí ọ̀dà bá wá láti Àbújá, they will keep quiet. Wọ́n ṣe kéjì wa náà ṣe kéjì wọn. Torí pé àwọn tiẹ̀ tó lówó gbà ní ló fi dàbí pé títí wáyájú ti wọ́n lọ. Ìlú ìlà wà nígbà tí Sanwó-Olú sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, ordinary sergeant ló shut up Mr. Governor tó ní order wá from above. Mr. Governor, ilé ìtẹ̀sọ̀ ya àpò ara yín lẹ̀ ń sọ fún. Mr. Governor, èyí tẹ́ ń sọ yẹn sẹ́ àlápò ara yín lẹ̀ ń sọ fún. Ṣé ọmọ Yorùbá lè yí sọ̀t chairman local government lọ́dọ̀ wọn lọ? It is a question. Ṣé ọmọ Yorùbá tó bá wà ní service, ṣó lè yí sọ local government chairman wọn? Ẹ wo ọmọ Ondo State yẹ, custom officer tó tó àṣírí wọn pé wọ́n ń gbé po táwọn ò rí ló gbé bá wọn ń gbé lọ sí Cameroon, lọ sí Lake Chad, lọ sí Niger. Ẹ̀ẹ̀mẹyì ọdún tó lò nínú detention, nínú ẹ̀wọ̀n. Sọmọ ọmọ Yorùbá ni o, tí ọmọ wọn bá wá sí ilẹ̀ wa wá wá ṣorú ẹ̀, àṣelájẹ àṣegbé ni. Wọ́n á tún pe gómìnà ìlú tó bá wà bẹ́ẹ̀ pé ọmọ wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà lọ́dọ̀ yìí, ẹ bá mi fi sí best hotel tí ẹ bá lè fi sí State House. We are in trouble. Don't let us deceive ourselves. We must stand up for our freedom. I'm not in Nigeria until you too know that you are not in Nigeria. Bàbá ńlá tó bí bàbá wa, wọn ń ṣe Nàìjíríà. Òun ló jẹ́ kí n sọ lánàá, one of our fathers, William Chapara, Chapara William, born in 1855, 18th century. Even sef, bàbá wa Awólọ́wọ̀ tán bí ní 19th century, lórí birth certificate wọn kò lè sí Nàìjíríà bẹ́ẹ̀. Lórí birth certificate, after 5 years tán bí bàbá Awólọ́wọ̀ ní Nàìjíríà ṣe ẹ̀ máa. Let us wake up. We are in bondage. It is me and you will deliver the Yorùbá race. Kọ́kọ́rọ́ láti deliver Yorùbá yọ lọ́wọ́ ti fi sí wa lọ́wọ́. Gbogbo ipa tó yẹ kí Olódùmarè kó ló ti kó. We must deliver the Yorùbás. Don't let us allow this àwọn tó ń lò láàrin Yorùbá, the mistake that me and you ta ṣe nígbà Dúpẹ́ Onítìrí, we must not allow it to happen. That unity, let us go back. Ṣé ẹ mọ̀ pé unity ga agbára kan ní lọ́tọ̀? Unity agbára kan lọ́kọ̀tọ̀. That is the message the Baba Akintoye and Olóyè Ìgbòho send out, that unity.
Politician and our kábíyèsí, ẹ wò wọ́n náà mọ́ ṣe ń ṣe, wọ́n ti kéèjì wọn. It is me and you will fight for the Yorùbá race. Torí èyí kọ́, torí ọ̀la ni. Torí èyí kọ́, torí ọ̀la ni. Ẹ̀yin tó ń parọ́ fún ẹ, Ọlọ́run tó ní òkè, Ọlọ́run tó ní ilẹ̀, ojú gbogbo wa ti rí, ojú gbogbo wa ti já. Let us come back, come back o. Ìránṣẹ́ wọn ni Dúpẹ́ Onítìrí ìjà lọ. Ó fẹ́ máa fi Yorùbá gbókun ní. Let us come back and fight for our freedom in a genuine way. In a genuine way. We need it. Baba mi Shakiru Aziz, you are welcome. We need it. Don't let us depend on Afẹ́nifẹ́re. Owó náà wá. They are not ready to fight for the Yorùbá race. Èmi àti ìwọ, most especially ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ igi agbára ìlú, ẹ̀yin lẹ lè kọ̀yà yẹ fún ara yín. Èmi àti ìwọ la lè kọ̀yà yẹ o. Àwa lórí ọ̀fẹ́ máa sọ fáwọn ọba wa pé bàbá àníkẹ́ jáde síta kẹwàá jagun, but we want you to embrace the freedom of Yorubas. Forget about Nigeria. Ṣé búrẹ́dì tí Nàìjíríà ń jálé yín lọ́wọ́ tá ń là yín lókun lábẹ́lẹ̀? Ó tó àkókò tí èmi àti wọ́n máa fi rí pé orílẹ̀-èdè wa ṣe pàtàkì. Ó tó àkókò tí èmi àti ẹ máa fi rí wípé láìsí orílẹ̀-èdè wa, Yorùbá òfò ni wá. Òun ló fún Nàìjíríà lórí ọ̀fẹ́ láti máa gbá wa bí ẹni gbá bọ́ọ̀lù káàkiri. We need our freedom o. We must go back to our origin, our origin that show our identity, our origin that defend our identity, our origin that always show that Yoruba people, they are real ọmọlúàbí. But ọmọlúàbí yẹ Nàìjíríà ti gbàdánù lọ́wọ́ wa. Ọmọlúàbí dà? Ọmọlúàbí dà? The population of Yahoo Yahoo to today is from Yorubas. The population of Olosho is from Yorubas. Ẹ̀dẹ̀ wàá kó wà lọ́mọlúàbí. That is the mentality of Nigeria tó ń pass sí ara Yorùbá. That is why we must fight for our freedom. We must stand up that we need our independence. We need our independence. This land belong to us, not Nigeria. This land belong to us, not Fulani. Ẹ dìde. Nígbà tá a wá ń bá 1 trillion nílé ọmọ gómìnà kan, ẹ dìde. Tá à ń bá $800 million, tó dẹ̀ jẹ́ kó rí ilẹ̀ bàbá wa náà ti ń kó ògo tí Ọlọ́run yọ̀ǹda fún ìran Yorùbá, wọ́n ti gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ á gba kínní padà. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, wọ́n ti gbà lọ́wọ́ wa. Ọmọ Yorùbá ò lè rìn bó ṣe wù lórí ilẹ̀ bàbá ẹ̀. Ẹ mọ̀ pé inú ìdè la wà. Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń pariwo wọ́n Nàìjíríà, ẹ bá sọ fún wa oore kan tí Nàìjíríà ṣe fún yín, torí ẹ má jẹ́ fi kú yọ ẹnikẹ́ni. Lára àwọn alágbára Nàìjíríà tó jọmọ Yorùbá, nígbà tí Nàìjíríà gbá ìkan nínú ọmọ ológun wọn tó gba níkò lórí, ó ní wọ́n ti sọ pé Nàìjíríà máa dé bá òun o, Nàìjíríà ti dé bá òun o. Èyí náà ṣó dìgbà tí Nàìjíríà bá dé báyìí kẹ́ ẹ tó mọ̀ wípé Yorùbá, we are in bondage. Nàìjíríà yìí ṣe ilé wa o. Ẹ jẹ́ á dìde. We need that identity tàbí ń pè wá ní ọmọlúàbí. Nàìjíríà ò lè fún wa ní ìsinmi.
Nàìjíríà ò lè fún wa ní ìsinmi. Gbogbo ohun tó ṣe tàwọn bàbá wa pátápátá làwọn ti ti pa. Wọ́n ní bàbá wọn dáhùn fójò ìlú tó bá ti dé, ó máa ń gba ilẹ̀ ẹ̀bẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni. Àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ wá dúró ti pé à iṣẹ́ táwọn bàbá wọn ń ṣe yìí, ó yẹ káwọn ọmọ lè continue ẹ̀. Tẹ́lẹ̀ ń ṣe lọ, tán ń ṣe lọ. Ṣé yẹ ká lajú lẹ̀ kí ti Yorùbá wá gbé? Yorùbá ní pé alágẹmọ ti bímọ rẹ̀ tán, wọ́n ní àìmọ̀ yóò kù sọ́wọ́ àmọ́ alágẹmọ. It is me and you. Ṣé ẹni tá a bá ń pariwo lẹ́nu pé oúnjẹ wọn o, oúnjẹ wọn o, a ti sọ ní ìgbà yẹn lọ, nígbà yẹn Buhari, pé tí Buhari bá tún lọ, ẹ máa fi ìjọba yín ìjọba ní.
Mo sọ bẹ́ẹ̀, ó gbọ́.
Ìjọba tún dé lẹ́yìn Buhari á tún burú jáì. Ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀?
Èmi náà sọ, bàbá mi.
Ṣé nígbà tí Tinubu bá tún lọ again? This is time to say no to Nigeria. Ẹ já mú ìbẹ̀rù kúrò, ká mú ìbẹ̀rù kúrò, kí gbogbo wa rí wípé lóòótọ́ àti lódodo, we need our freedom, we need our freedom. Ẹ ṣé àná ni àbí èní àárọ̀ èní, bàbá kan pè mí pé kí ló rí nínú tó ṣe yẹ? Ṣé o mọ̀ pé àwọn tó bá ń jà fún ìlú wọn lówó lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ ń gbọ́rọ̀.
That is another mistake táwọn èèyàn kan ń ṣe. Ó fi mi wé àwọn ọmọ kéékèèké tó ń ṣe comedy kiri pé mi ò rí ibi ayé pápápá, àwọn ọmọ yẹn ti ní owó. Bóòlù ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Awólọ́wọ̀ did not have much, but he make a good name that the Yorùbá ò lè gbàgbé wọn láéláé. Ìgbà ilé tí Awólọ́wọ̀ ṣíṣe táwọn Fúlàní ń gbọ́nà àti pa wọ́n ṣe pa wọn àti pàtó wọn àdẹ lè rí pa. Let us forget about money. Ohun gbogbo kọ́ lówó. Ohun gbogbo, ọ̀pọ̀lọpọ̀ nínú wa kì í ṣe eré owó ládàáni wáyé rán wa wálé ayé wá ti wá lé àárán ẹlòmíín wá to become a leader, kó máa tọ́ àwọn ènìyàn sípa ọ̀nà tó dáa. A lè rán àwọn ẹlòmíín wá láti wá jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn, bí bàbá mi Gani Fáwẹ́hìnmí, bí bàbá mi Gani Fáwẹ́hìnmí. Kọ́lọ́run kó bá mi mú erùpẹ̀ búburú kò lójú wọn.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin àgbààgbà yóò dẹ̀ mọ̀ pé ipò àdánwò ni, torí pé a máa béèrè lọ́wọ́ yìí. Ìwọ tó lórí ọ̀fẹ́ láti jà fún ìran rẹ tó ní rárá, torí pé o ò fẹ́ kán ìsọ̀tì ẹ̀, o ò fẹ́ kó ṣiṣẹ́ kó má lówó lọ́wọ́, pé you want to become a comedian.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká dé mọ́bẹ̀. Wọ́n ní díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ káwọn èèyàn túmọ̀ bá ṣe dábọ̀ rèé o. Ní ọdún bíi 3 sẹ́yìn, ọdọọdún là ń pariwo, là ń ké ìbò sí aládùúgbò. Fúlàní ń kógun wọlé sí ilẹ̀ wa, Fúlàní ń wọlé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n sí ilẹ̀ wa. Wíwọlé wọn, wọn ò bá àlàáfíà wa, ohun ìjà ni wọ́n kó wọlé. A dẹ̀ ń rí fìrífìrí ẹ̀ nítorí wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, wọ́n ń pa àwọn èèyàn lọ́sì. Ẹ wo àrà táwọn Fúlàní ń dá, ṣùgbọ́n àwọn èèyàn wa kọ̀, wọn ò gbọ́. Ìmílà tuntun ti ka pariwo síta o. Ẹ jẹ́ káwa ṣe títí wa kọ́ lè sọ wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ ká pariwo bá bá ṣe lè pariwo, kí wọ́n lè mọ̀ wípé a ṣe èyí tí a lè ṣe. Ẹni tó bá wá létí kó gbọ́, ẹni tó bá létí kó gbà. Àsìkò tá a wáyé kì í ṣe àsìkò téèyàn kan máa wọ ẹni tó máa kú fún. Ìwọ ni wàá kú fún rẹ, tí wàá dìde, tí wàá jà, tí wàá gba rẹ lọ́wọ́ ìjọba burúkú, tí wàá gba rẹ kúrò lóko ẹrú. Kò sí mẹ̀sáyà kankan níbì kankan. Ìwọ fúnra rẹ ni kò di mẹ̀sáyà rẹ. Àbí tí mẹ̀sáyà bá wà ní gbogbo Tinubu àdìrú, Tinubu àdìgbà, kí ló padà já sí fún yín? Ìyá double dọ́là tuntun ti lọ sókè. Ẹ jọ, ẹ wá ra aṣọ ọdún, ọdún yóò yẹ. Àní káwọ́ lérí sunkún, àní faṣọ ọ̀fọ̀ bóra. Ṣẹ́rí gbogbo àwọn aṣọ tí mò ń display yẹn, mo ní wọn lóríṣiríṣi, mi ò mọ etí mo tún fẹ́ display. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ bá jẹ́yàn tó slim bíi tèmi, ẹ bá jẹ́yàn tó sanra, ẹ bá tún sanra, ẹ bá tún jẹ́yàn tó tún Tó tún kún dáadáa níwájú, tó kún lẹ́yìn. Ẹ bá kún lápá, kún lẹ́niwẹ̀, ẹ pè mí. Mo ní size aṣọ tẹ máa wọ̀. Mo láwọn damask latest tó rán nísìn, mo ní wọn lọ́wọ́. Mo ti display ẹ̀ náà fún wa lẹ́ẹ̀kan bá ṣe ń gbọ́ program yẹn lọ. Mo dẹ̀ láwọn bag tẹ́ lè fi lò, mo ní jewelries tẹ́ lè fi lò, mo ní body cream tó dáa àti body soap níléeṣẹ́ Danaris Skin Care tẹ́ lè lò sí skin yín láti fi pe skin yín dá. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ má làágùn jìnnà, ẹ má bọ̀ wá sí ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ọ̀dọ̀ mi ní kẹ́ máa bọ̀, èmi náà kọ́, Ọlọ́run Ọba màní. Tó bá jẹ́ long gown lẹ bá need, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn kaftan, àwọn búbu, àwọn nǹkan tẹ̀ tó wà tí mi tẹ̀ display fún wa, àwọn àdìrẹ, àwọn àdìrẹ, ẹ jẹ́ kí n fi wọ́n wọ̀ wá nínú láìlọ́ bẹ̀ ṣẹ́ tírí. Àdìrẹ òun làwọn eléyìí. Gown náà ni mo ní wọn lóríṣiríṣi. Mo ní téèyàn tó sanra, mo ní téèyàn tí ò sanra, mo dẹ̀ ní lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, three quarter gown wà, long gown wà, kaftan wà, àwọn tó faṣọ òkè design, mo ní wọn. At least, tí n bá ṣe mistake, mo ní more than 10 design tó jẹ́ aláṣọ òkè. Mo ní àwọn àǹkárá ńláńláńláńlá, mo láwọn lace ready to wear, kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor, gbogbo ẹ ti wà ní rírán, ó ti wà ní rírán. Kẹkọ̀ọ́ gbé nǹkan yín sọ́rùn ní kẹ́ máa lọ party. Mo láwọn àǹkárá ńláńlá náà tó mix pẹ̀lú aṣọ òkè, mo ní wọn lóríṣiríṣi. Àwọn àǹkárá tó mix pẹ̀lú aṣọ òkè lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ pè mí sórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ojú òní tì yín, mi ò ní wáyé tí bí oníṣẹ̀lẹ̀ sí ẹnikẹ́ni nínú wa. Ọdún ayọ̀ lẹ máa ṣe. Aṣọ wà o, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ẹ ṣeun gan, ire o.